Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí mọ̀ wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Olúalọ́ àti ìyàwó ẹ̀ Yẹmisí Òbí tó ń lọ àti Rotimi Daniels, lórí gbogbo yánpọnyánrin tó ti ń fà left and right, bàbá Adébáyọ̀ ti wá pé Maureen Bádéjọ ní last week lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Bàbá Confam JP jáde, wọ́n fohùn ránṣẹ́ sí wòlíì Adébáyọ̀. Bàbá Olúalọ́ fúnra wọn gangan pàápàá gan-an, ó dà kan ti bẹ̀rẹ̀ sí ń ta àwọn síra wọn báyìí. Òun ni Maureen Bádéjọ tó wá jáde padà báyìí o láti wá ṣe àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lóríṣiríṣi rògbòdìyàn tó ń lọ láàrin Olúalọ́ lórí ọ̀rọ̀ wọn ní ó ti fìyàwó ẹ̀ ṣe oògùn òkìkí. Bóyá tòótọ́ ni o, bóyá rọ́ ni o, Olúwa nìkan ló yé. But àwọn wòlíì oríṣiríṣi wá ti dìde kọjú ìjà síra wọn báyìí. Níbo la máa kọjú sí báyìí lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀dà? Mi ò mú ìyàwó ẹ̀ wá, mi ò tí ì fẹ́ sọ nǹkan kan. Ṣó yẹ kó tó báyìí ni? Ẹ jọ̀ọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run ti wá kọjú síra wọn báyìí o. Yánpọnyánrin ti wá ṣẹlẹ̀ finally báyìí, yam pepper scatter scatter. Ẹja gbọ́ lẹ́nu Maureen Bádéjọ.
Pé Professor Olúalọ́ lọ́lọ́run pé òun, Prophet Ṣẹ́gun náà ọlọ́run pé àwọn náà. Ó ní ó rí báyìí, ó tún ní kò rí báyìí. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ṣọlọ́run pé méjì mẹ́ta ni. Mò ń bẹ̀ yín, ẹ gbogbo ẹni tó bá ń gbọ́ mi, Ọlọ́run mélòó la ní? Ẹ dá mi lóhùn, èmi nìkan kọ́ ni máa dá ṣe ṣó àjọba ṣe ni. Ẹ power tap o, ẹ má jẹ́ ó kọ́ọ̀tì o. Ọlọ́run mélòó la ní? Ikú wọn ló Ọlọ́run, only one God. Sister Ronke, ẹ wo, ẹ jèrè bọ orúkọ rẹ̀ rẹpẹtẹ ni. Ó ṣe jẹ́ pé Ọlọ́run ẹyọ kan tá à ń pè yìí, ó ṣe wá, wọ́n ṣe wá try láti ní branches, business center rẹpẹtẹ. Ẹ rí i pé tẹ bá move from one church lọ síbì kan báyìí, wọ́n máa fẹ́ pa yín ni. Ìgèdè is after Arámọkọ. Yes, wọ́n níbẹ̀ ni wọ́n ti ń gba agbára o. Mò ń continue o, mò ń continue. Nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé a ti gbọ́ lórí ètò yìí pé àwọn kan rin màálùú mọ́lẹ̀, a ti gbọ́ rí páwọn kan rí odidi èèyàn mọ́lẹ̀, a ti gbọ́ rí pé ọ̀pọ̀lọpọ̀ gbàdí, ọ̀pọ̀lọpọ̀ oògùn náà ṣe, a ti gbọ́ pé àwọn kan orí omi. Ọlọ́run lẹ́kọ̀ọ́ Roland, Ọlọ́run tó wà Nàìjíríà tó 1 million, because ẹ mọ̀ pé Ọlọ́run pọ̀ rẹpẹtẹ. Ẹni tí ò bá mọ̀ ló mọ̀, ẹni tí ò mọ̀ kò yé.
Ẹ gbọ́ báyìí, gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yẹn òtítọ́ ni o.
Èmi á rán yàn lọ sí Èrìò Èkìtì kó lọ ṣe tọ́lẹ̀ kó lọ.
Ẹ lọ béèrè, ẹ finú fílẹ̀. Ó fẹ́ ẹ Olúwa ló fẹ́ ọmọbìnrin kan. Ọmọbìnrin yẹn náà gbèrè, ó dà yẹn kó bí ọmọ, ọmọbìnrin yẹn bí ọmọ kan fún. Ìyẹn nídìí wá tó àṣírí ẹ̀ lórí òkè yẹn tó ní ṣé wọ́n mọ ìdí tó Olúwa náà fi ń yarun ni? Pé ṣé wọ́n mọ ìdí tí ò fi ń yarun orí ẹ̀?
Ẹ jọ̀ọ́, ṣé Olúwa náà kì í yarun orí ẹ̀ ni? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀gbọ́n, mo ti gbàgbéra o. Ah, mo ti gbàgbéra. Ẹ jọ̀ọ́, ṣé Olúwa náà kì í yarun ni? Ẹ jọ̀ọ́, ẹ dáhùn náà, ẹ̀yin èèyàn, ẹ dáhùn náà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ẹ. Mo rí pé irun ẹ kún báyìí ni. Ẹ jọ̀ọ́, eléyìí tó ẹ̀ẹ́dẹ̀ dáhùn, má stop o. That is a fact, really. Ẹ jọ̀ọ́, ṣé Olúwa ló ó ní kí nìdí ẹ̀ tó Olúwa ló fi ń yarun? Ẹ̀yin èèyàn, ẹ sọ̀rọ̀ náà. Òó, ṣé kí n máa lọlé?
Ṣé ká máa lọ lé? Ṣé lè ta sọ yìí ti tó? He doesn't come here kẹ. Yes o. Wọ́n ní iṣẹ́ ìmọ̀ díẹ̀ tó lú alóòfin yarun ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ dáhùn náà. Ẹ̀yin follower Olúalọ́, ẹ mọ̀, ẹ gbọ́ díẹ̀ sí i.
Pé ṣe bóun lòun ṣe báwọn jọ rìnrìn yẹn ni. Ẹ máa gbọ́ wíríwíri. Gbogbo ilé ìtẹ́ sọ yẹn.
Ọmọbìnrin yẹn ti wá kú báyìí, tóun ló gbẹ kú ni àbí?
Ó àwọn tó Olúalọ́ tó bímọ fún Olúalọ́ pọ̀. Ẹ má tí jẹ́, ẹ má tí gbọ́ lẹ́nu mi.
Wọ́n ní àwọn tó bímọ fún Olúalọ́ pọ̀. Stop calling me jọ. Wọ́n ní àwọn tó bímọ sólú fún Olúalọ́ náà pọ̀ o. Wọ́n ya bíà olo ọ̀nà ó ṣe kí ni o. Wọ́n láwọn tó bí èèyàn kan ní, "Yes, I thought it was Dada." Èmi ò sí ń bẹ̀ o. Wọ́n láwọn tó bímọ f'Olúalọ́ ṣẹ́rí níwájú Ọlọ́run àtèèyàn. Nígbà tí mo bẹ̀rẹ̀ ìwádìí mi, hey! Mo wò pé ṣé àwọn obìnrin Nàìjíríà yóò ti ya wèrè báyìí? Mo ní ṣé àwọn obìnrin kan ní Nàìjíríà ò ti ya wèrè ni? Ẹ gbọ́ pé the first one nígbẹ́ kú, second one ń gbẹ lọ́wọ́lọ́wọ́, ó sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ẹ bá mo yẹ àwọn tó fẹ́ gbórí wọlé. Ah, ó di báńgà gidi. Ẹ bá mo yẹ àwọn tó fẹ́ gbé orí wọlé, ẹ̀yẹ ọmọ Nàìjíríà. Mo ní ah, mo ní àwọn kan ti forí wọn gbá pààrọ̀. I noticed that he doesn't cut his hair. This lady Deola that sing died. Tẹ bá mọyì èèyàn tí mi gbọ́dọ̀ sọ̀rọ̀, mo ì máa sọ díẹ̀ nú ẹ̀ o. Mo ì máa sọ nígbà tí èmi náà rí tí mo dé, mo rí àwọn ọmọ ní Olúalọ́ kàyà báńgà. So ó láwọn tó bímọ fún pọ̀. Kí ló dé? Àwọn kan tó láwọn máa ó láwọn orúkọ kan tí mo bá bẹ̀rẹ̀ sí dáńsì, ìgboro máa dàrú. Àwọn obìnrin tó ń kọrin. Ah, ọ̀rọ̀ pọ̀ o. Ó dẹ̀ ní àwọn set of women kan tó ń dá owó wọn làwọn ọ̀rọ̀ pọ̀. Okay, there is somebody called Adeola that refused to use his name to sing. Agbára tó ń lò, lórúkọ tó ń lò, ó lẹ́ẹ̀bá ti kọ Ọlọ́run bá ti kọjá ṣẹ́rí àwọn tó ń pọ Ọlọ́run Olúkọ̀yà, Ọlọ́run Adébóyè, Ọlọ́run MFM, Ọlọ́run Oyèdèpò, Ọlọ́run Olúalọ́, sàká ni gbogbo ẹ̀, kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run Elédùmarè tó bá ti kọjá Ọlọ́run Elédùmarè, ẹ gbà pé ènìyàn, agbára tó ń sìn gangan, agbára táwọn pásítọ̀ yẹn sì gangan lẹ́ ń worship. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí gbàdúrà lórúkọ Ọlọ́run MFM, ààyè yín ti ta, kò sí nǹkan kan bẹ̀. Tẹ́ bá ti ń gbàdúrà ní orúkọ wọn yẹn, agbára yẹn, agbára tó lọ gbà yẹn, òun lẹ̀ ń bọ, kì í ṣe Ọlọ́run alààyè. Ìdí ẹ̀ nìyẹn tẹ́ rí pé most of these people, àdúrà wọn ò gbà, tí wọn nìkan ló ń gbà. Ẹ má má dá àwọn yẹn lóhùn, Táíwò Ọlágúnjú, ẹ má má jẹ́ lọ sórí àwọn yẹn, sórí wọn ó wà lẹ́ o. Agbára burúkú tó lọ gbà náà ń lò. Tó bá ti the God of my father, ah, ẹ máa kà ń lẹ̀. Ṣe rí Ọlọ́run Elédùmarè gangan, ó wà, ó ń ṣiṣẹ́, kò dẹ̀ tí ì kúrò nídìí àrò ẹ̀, is real. Bọ́sẹ̀ lọ́rọ̀run rádaràdá tí gbogbo wọn lọ ń pè tó lọ́lọ́run òfò tó ń sìn yìí, irọ́ ni gbogbo agbára tó lọ gbà ní agbára ẹ̀mí òkùnkùn ni.
Gbogbo ohun tá ẹ̀ ń sọ wọ̀nyẹn, òótọ́ ni. Ènìyàn mí ẹ̀rù ń bà torí wọ́n fi ayákìlá dẹ́rù bà wọ́n.
Ẹ ti gbọ́.
Nígbà tọ́rọ̀ bá tójú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa voice out ẹ̀kọ́ lẹ̀ o. Ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ tolúkọ̀yà bọ́, àwọn pásítọ̀ tó wà bẹ́ẹ̀ nígbà tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́dún yẹn lọ́hùn.
Ọdún yẹn ti pẹ́ báyìí náà o, tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn, tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn pè mí pé máa gbọ́ nǹkan tí àǹtí tó.
He said he's going to curse the lady Adeola because she said she can't pray with his name. Where is that Adeola now? So ó fẹ́ kí Adeola yẹn máa gbàdúrà lórúkọ Ọlọ́run Olúalọ́. Ọládélé Ọbásan. Ẹjọ́, ta ló ń jẹ́ Adéọlá yìí? Wàhálà wà o. She's what? Ah, ẹ wá, ṣó kú ni? I think she's late. Ah. TikTok, what are you saying? Oh, she's late. Kí ló pa? Oh, recently ló kú. Ronke, that is correct. Yes, she's ah. Eh, ah. Àwọn people ti báyé jẹ́ o. This is deep o. She was a singer in Akure. She is dead. Oh, Rotimi has her voice note. Ah. Because Maureen, I will go and check his page. I will. I will go and check Rotimi's page after this show. It's almost 2 years now. Ẹ wá ní wọn ò ṣoògùn. Ẹ wá ní wọn ń ṣe babaláwo original. Oh. She accused Bisi Aluko and her husband and Olualo. Ṣé ní voice note bí wọ́n ti accuse Bisi Aluko? Okay. Sister Shade, how are you? Eh, I will go and check. Ẹni tó bá dẹ̀ ní, ẹni tó bá ní kókò kókò ó bá mi mú, because nǹkan tó pọ̀ lọ́dọ̀ Rótìmí pọ̀. Ẹ kọ̀ ra bá mi that particular show ẹ pé mo show yẹn, show tó ṣe ti pọ̀. Ẹ lè bá mi kẹ́kọ̀ọ́ send ẹ̀ sí mi, ẹni tó bá máa nọ́mbà mi. Kókò send link yẹn sí mi, màá lọ wò ń bẹ̀. Is it her voice note or somebody that know about the story's voice note? Ẹ jọ̀ọ́, ẹ là mí lóye, kí ẹ má bínú o, kí n tó lọ bẹ̀rẹ̀ sí í wa. Bísí Àlùkò, ṣé Bísí olórin? Ṣé kìí ṣe Bísí olórin ni tó wà lákùrẹ́ tọkọ ẹ̀ sanra? Bísí Aláwìyé, ẹhẹ́n, Bísí Aláwìyé nìyẹn tọkọ ẹ̀ wà lákùrẹ́. Oh, ah, ọ̀run ti fẹ́ tú wọn o. So Bísí Àlùkò also wanted to be having affair with her. Please contact me for the voice note. I will. Màá padà wá treat ẹ̀. Ọ̀dà tó ti Bísí tẹ dárúkọ yẹn. Ẹ rí i pé mo gbé fídíò Bísí ọ̀hún náà nígbà tó sùn lẹ̀. Ẹ rí i pé mo post fídíò ẹ̀kọ́ báyìí tí mo ò sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo need voice note yẹn. Ẹ jẹ́ àwa sọ̀rọ̀ Bísí ọ̀hún. Her own real voice note. So ẹ wá ní wọn ò ṣoògùn. Ẹ wá ní kì í ṣe ìránṣẹ́ èṣù ni wọ́n. Ah, they frustrated the lady. With Mama Bola kákọ̀sì ni initiation tó ń ṣe nínú ibi tó ti lọ ṣe, òun ló wá ṣe manifestation lójú ayé nígbà tí Bísí Aláwìyé sùlẹ̀ tó ń fi nǹkan kan gbà lórí yẹn. Ẹ notice ni mo post video yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. There is one video Mo post lẹ́nujọ́ mẹ́ta yìí, mo ní kí ni ìtumọ̀ ẹ̀, but a lot of people did not understand. Àwọn people yìí, wọ́n ti ba ẹ wá ní wọn ò ṣoògùn. Ṣé ti rí wọn pé wọn ẹ ti ní wọn, ṣé wọn ò ṣoògùn? Ẹ jọ̀ọ́, mo need the voice note yẹn because ó make I saw the video, thank you. So ẹni tó bá wo fídíò yẹn, tẹ̀ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sí, ó yẹ kó yé yín. When I saw that video, mo kàn gbé báyìí, mo ní, bàbá ńlá initiation lélẹ́yìí." Nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn. Oh my God. Ẹ dẹ̀ jẹ́ kó rẹ̀, ẹ dẹ̀ jẹ́ kó Ọlágúnjú said Adeola was crying for help, that nothing should happen to her. Ed ah, hey! So ẹ wá ní wọn ò sí nínú ẹgbẹ́, ẹ̀ẹ́dẹ̀ fúnra ẹ̀yin people yìí. Ah. Ah, ah, oh. Ẹ̀yin tẹ́lẹ̀ yìí tẹ̀sí ń lọ ṣọ́ọ̀ṣì wọn, Ọlọ́run á kó yín yọ o. Nǹkan kì í síbẹ̀ o. So torí pé kò gbàdúrà ní orúkọ Ọlọ́run Olúwa lọ ṣiṣẹ́ kò rẹ́ ò lè tó bá ti gbàdúrà lórúkọ Ọlọ́run Olúwa lọ, ó ń gbàdúrà lórí orúkọ òrìṣà, orúkọ agbára tó ń lọ gbà. It's not even Olúwa lọ àti bàbá Adébóyè àti Oyèdépò àti Olúkà. Don't pray in the name of their God. O mọ agbára tó ń lọ gbà, ṣe mọ agbára tó ń lọ gbà ní ẹ mọ ibi tó ti rìn dé ni. Pray in the name of God Almighty. Ọlọ́run ẹyọ kan ló wà. Ah. Yẹ rí gbogbo nǹkan tá ẹ rí yẹn. Ẹ wọ́ wọn, wọ́n máa ṣàjẹ́ sí kóòtù. Ẹ jẹ́ káwọn èèyàn dìde sí náà. Ṣé àwọn ìránṣẹ́ èṣù wọ̀nyí lẹ pè ní wòlíì ni? Ó dà pé mo ní voice note kan. Ṣé láwọn tẹ dárúkọ yìí, mo ní àwọn voice note kan, ó dà pé màá play ẹ̀. Ah. Oh God. Ah! Ẹ dẹ̀ ń ṣe ìkà wọ̀nyí, Ọlọ́run. Olúwa, ẹ fi àwọn people yìí ṣẹ̀sín. Kai. Torí pé kò gbàdúrà ló jẹ́ ìmá ti sọ̀rọ̀. Mo àní bí mo ṣe rí fídíò yẹn báyìí, mo ní ah, mo ní èèyàn, mo ní it's only the wise that can understand nǹkan tó ń go on níbí báyìí o. O ní láti ní ojú ẹ̀mí kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Mo ní káì, mo ní àwọn people yìí, wọ́n tún gbé, wọ́n gbé rádaràda tó ń ṣe nínú ibi náà tí iṣẹ́, wọ́n tún gbé wá sí orí online. Kábà, kí ló dé tẹ́ fi yàkà báyìí? These people are wicked o. Tó bá wù yín, kẹ́ sì máa kẹ́ rò pé kò sóògùn, kẹ́ rò pé kò sí awọ́rò, kẹ́ rò pé kò ń ṣe awímáyẹ̀hùn, ẹ kẹ́ mọ̀ pé wọ́n control wọn ni.
Tó ń pè ní mọ̀rí yìí wé o. Bàbá, ṣe ti gbọ́ nǹkan tó wà mọ obìnrin ṣé mọ̀ o? Bàbá tí mò ń tú àṣírí ọdún yẹn tó wà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa voice out ẹ̀kọ́ lẹ̀ o. Ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ tolúkọ̀yà bọ́, àwọn pásítọ̀ tó wà bẹ́ẹ̀ nígbà tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́dún yẹn lọ́hùn, ọdún yẹn ti pẹ́ báyìí náà o, tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn, tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn pè mí pé máa gbọ́ nǹkan tí àǹtí tó ń pè ní mọ̀rí yìí wé o. Bàbá, ṣe ti gbọ́ nǹkan tó wà mọ obìnrin ṣé mo pẹ́ ti sọ̀rọ̀ ẹ lórí òkè tó àjìnà rí, mo kàn rẹ́rìn ni.
Ah, Ọlọ́run, ṣé àwọn eléyìí ni ìránṣẹ́ Ọlọ́run?
So èèyàn ti kú.
Àṣírí Olúkọ̀yà ò tí tú, àṣírí ẹ̀ sì máa tú gan. Iṣẹ́ rí ẹ̀sìn lélẹ́yìí, ṣọ́ọ̀ṣì yẹn sì máa di koríko.
Lágbára Ọlọ́run.
Kò sí rọ́ńbẹ̀.
Mo mọ̀ yẹn.
Ìgbẹ̀yìn àwọ̀sì ju Jésù òyìnbó lọ.
Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀, èmi ò kàn fẹ́ kọ́ máa dààmú ọmọkùnrin yẹn ni. Ó ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́nu mi, kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Suleiman tẹ́yìn ń dárúkọ, èmi ti tú àṣírí gbogbo wọn sẹ́yìn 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 sẹ́yìn. Mo ti tú àṣírí láti 2002, 2001, 2003.
Kí làwọn people yìí fẹ́ gain? Kí wọ́n fẹ́ gain nínú pé kakọ̀ di?
Iṣẹ́ Olúwa lèmi, mo ti ń ṣiṣẹ́ Olúwa látọmọ ọdún 3 ní CAC Gbóròkò Ọ̀wọ̀, l'Ondo State. Ìyà ni mo jẹ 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 jẹ.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí tí Adéọlá tẹ́ ẹ sọ yìí? Ah, check Rotimi May 7. Ah, ẹni tó bá ní voice note yẹn ò dẹ̀ jẹ́ ká gbọ́. Ṣé voice note yẹn gùn ni? Ṣé voice note tá à ń sọ yìí, how long it is? Kí bọ̀bọ̀ yìí fi mí lọ́rùn lẹ̀ kó yé da kinní mi. Sórí ìwọ tó bá wà níbí tó sì ń tanra ẹ, tó believe pé oh, Sister Níkẹ́, ẹ má bínú, ẹ lọ wò lórí kinní, ẹ wò lórí TikTok. Ẹ jọ, ẹni tó bá ní nọ́mbà mi, kó send ẹ sí nọ́mbà mi tó end with 64. Her husband confirm it with Rotimi. Ah, ọ̀dájú làwọn people yìí o. Ìwọ tó o bá rò pé wọn ò ṣoògùn, mo rí àwọn ṣe rí. Anyway, àwọn tó sọ̀rọ̀, ẹni tó bá ti ń wò mí dáadáa, mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan kan o. Ẹni tó kọ́kọ́ jáde, tó jáde, tó ń bú Prophet Adébáyọ̀, wọ́n ní confam ni, èmi ò ní pè ní bàbá. Mo mọ nǹkan tó ṣe nígbà Yorùbá Nation. Ó bọ́ síta, òpònú ara ẹ̀, ó bọ́ síta, ó ní nǹkan kan máa ṣe mí, kò sí nǹkan tó ṣe mí báyìí, mo wà bí ìbọn. Mo dá lóhùn, mo sọ̀rọ̀ sí nígbà Yorùbá Nation. Ẹni tẹ́ ẹ̀ ń sọ yìí, confam tó sọ̀rọ̀ yẹn, wòlíì fake. Tẹ́ bá ń gbọ́ Sàká Sàká màjè ṣẹ́rí, tó bá jẹ́ pé ó ní èèyàn kan ó sì gbó làwọn ò ṣe gbé, ó ní Prophet Adébáyọ̀. Okay, èèyàn kan ti ní is not her husband, it was her sister that called on Rotimi show. Ṣe ti rí? Ṣe rí? Mo fẹ́, mi ò support anybody o. Kò dé jọ èmi lójú. Èmi ó ti pẹ́ tèmi ti mọ̀ pọ́n ṣe oògùn. Ẹni tí ọmọ kò jọ èmi lójú. Ẹni tó pẹ̀lẹ́ ẹ̀ ń confam Sàká kò kì í ṣe wòlíì, ebi léńdé ni, àfẹ̀káṣà jẹun ni àwọn confam yẹn ń ṣe. So tẹ bá fẹ́ kí n lọ máa gbé, kí n lọ gbé fídíò ẹ̀ wá, ó halẹ̀, ó ní nǹkan kan, ó ní máa kúngbà Yorùbá Nation. Mo dẹ̀ sọ fún pé kò ní dáa fún tìrantìran. Mo tún fi ránṣẹ́ sí ká kúlù fún tìrantìran. Fake. Tẹ bá ń gbọ́ sàkámàjè, tó bá jẹ́ pé èèyàn míì ló jáde ló ń sọ̀rọ̀, màá believe ẹ̀. But confam kò ń ṣe wòlíì. Even gan, iṣẹ́ ìránṣẹ́ gan ò gbé. Iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe ní fake náà kò gbé. Ó gbérun sórí bíi ti wèrè. I'm talking about ẹni tó bá mọ story ìgbà Yorùbá Nation. Ẹjọ́, ta ló mọ story ìgbà Yorùbá Nation? Mi ò support anybody, Mi ò support anybody, but nǹkan tí prophet, yes, ṣe rántí Sister Tokunbo, ẹ rántí ìgbà tó jáde fún mi nígbà tí Sunday Igboho tí mo tẹ̀ sí lójú, mo sọ pé fake ni ẹ, ò kì í ṣe wòlíì. Ṣe rántí? Thank you. So confam tó wá sọ̀rọ̀ yẹn, kó lọ gbéyàn míì dìde, èèyàn tó bá ní pedigree, kó wá kanta nǹkan tí Prophet Adébáyọ̀ sọ. John Olú, thank you. Àwọn èèyàn sọ pé àwọn remember. So confam, tẹ bá ń gbọ́ sàkámàjẹ, mo mi ò gbogbo ẹnu ni mo fi ń sọ yìí, fake ni, kò ń ṣe wòlíì, wòlíì, wòlíì olóòórùn, iṣẹ́ ìránṣẹ́ gan ò gbé. So ẹni ṣe rí, ó ní ẹ bóyá òun àti Prophet Adébáyọ̀ ní issue, òun nìkan ló yìí jáde, àbí èèyàn mi ti tún jáde, another pastor tó ń gbé wá, another pastor tó ń gbé wá tí mo rí, ó down professionally, kò sọ̀rọ̀, kò ní oníṣòwò ni wọ́n. Mo ti sọ fún gbogbo èèyàn pé àwọn people yìí, wọ́n ń ṣòwò ni o. But tó bá jẹ́ confam lẹ fẹ́ gba ọ̀fọ̀ ẹnu ẹ̀ tó pera ẹ̀ ní, èmi ò lè pè ní bàbá confam, kì í ṣe wòlíì, fake ni, sàkámàjẹ ni. Àwọn tá à ń pè ní sàká, confam sàká, ìkan náà ni gbogbo wọn, the same WhatsApp náà jọ wà. Ṣe rí i pé èmi ò ń gbéyàn wá kí wàá máa pọ̀ pé léyìí jẹ́ léyìí, because mo mọ̀ pé wọ́n ń ṣe òwò ni. Mo ti sọ fún gbogbo èèyàn pé àwọn people yìí ń ṣe òwò ni. Bó ṣe ọ̀pẹ́ tẹ bá ń ṣe òwò, ẹ máa help ara yín, bóyá wàá increase marketing yẹn, bóyá wàá wá bí iṣẹ́ ẹ ṣe máa gbòòrò. Nǹkan tó ń ṣe nìyẹn o. Òní ọjọ́ wọn máa lọ ọ̀dọ̀ babaláwo náà, lọ sọ́dọ̀ oníṣègùn. So ó ní èèyàn kan pé ó fi gbòólà, àwọn èèyàn play ẹ̀ kiri. Mo dẹ̀ ní ẹ gbé jáde náà, ẹ jẹ́ kéèyàn ẹ gbé jáde. I am not surprised. Mo sọ fún yín níbí báyìí, ẹ mọ bàbá ṣó ẹ rí, èmi ò wà surprise.